24 of December, a wá fún ọdún Èṣù Láàlú Ọláróyè, ẹ̀bọ̀ra dáadáa tí mo ṣe dáadáa fáwọn ọmọ, àwọn ọmọ náà dáadáa fáwọn èèyàn rẹ̀, fáwọn ẹ̀yà rẹ̀. Torí ẹ̀ la ṣe wá bí a wá fi òní ṣe àpẹẹrẹ ọjọ́ tá a fi mọ rírì bàbá wa Èṣù Láàlú, tá a fi mọ rántí rẹ̀ sí dáadáa fún àwọn iṣẹ́ dáadáa, àwọn iṣẹ́ ribiribi tó ṣe fún àwa ọmọ káàárọ̀ àjíire, fún àwọn ọmọ Yorùbá káàkiri àgbáyé, fún gbogbo pátápátá gbogbo fún tí àwọn bá lè mọ, tí àwọn ẹlẹ́sìn àjòjì tó bá lè mọ pọ́n, tó bá lè mọ pọ́n àwọn òrìṣà tiwọn, tó bá lè mọ pọ́n àwọn òjíṣẹ́ tiwọn bíi Jésù Kristi, bíi Ànábì Muhammadu, táwọn bá lè mọ pọ́n ọdún wọn lé, kí wá ló ṣàwọn ọmọ Yorùbá tẹ́ pé àwọn bàbá tó bí wa sílẹ̀ ní, tẹ́ pé àwọn tó ṣẹ̀ wá sílẹ̀ ní, tẹ́ pé àwọn tó jẹ́ ká mọ tí tẹ́ ká máa dùn tó wà ní ayé ní, tẹ́ pé àwọn tó bí wa ní, táwa ní mọ rántí àwọn tó bí wa, táwọn bá lè mọ rántí àwọn tó bí wọn, dandan káwọn mọ rántí àwọn tó bí wa. Àìmọ̀ rántí àwọn tó bí àwa ló ń kó ìfàsẹ́yìn fáwọn ọmọ Yorùbá, ló ń jẹ́.